I don't understand what you are saying.
Oyinkansola. I'll make you understand.
How?
Do you know I really like you?
Really?
Yes. Right from the first time tí mo ti pàdé ẹ, pẹ̀lú gbogbo care, support, attention tó fún mi níjọ́ yẹn, ni mo ti bẹ̀rẹ̀ sí ní develop feelings for ẹ. You know, there is this saying that love at first sight. I don't know if mine was love, but mo kàn mọ̀ pé àtijọ́ yẹn, I started growing feelings for you. Òun ló fà á tí mo ṣe padà wá sí ṣọ́ọ̀bù yẹn níjọ́ kejì. Oyin, you're such a beautiful lady. Oníwà, olẹ́wà, ó tún wá rẹ́ni tọ́ ẹ. I really like you.